Ọmọ ọ̀dọ́ mi, kò sí bó ṣe lè rùn kò rí.
Madam, oúnjẹ yín ti ready ma.
Ó ṣe.
All right ma.
Wọ́n ń bí. Jọ bá mi wo ẹsẹ̀ mi. Mo fi gbá òkúta lánàá gbà tá à ń bọ̀.
Ah, ẹ fi ẹsẹ̀ gbá òkúta.
Ó dùn mí gan.
Ẹ pẹ̀lẹ́ mà. Ṣé kò pọ̀? Ẹ pẹ̀lẹ́ mà.
Mídí, ọwọ́ ẹ̀ ṣe wá soft by. Dúró ná. Ṣé o máa bọ́ fọ̀ṣà tó máa fọ abọ́ tó máa mọ́ tónítóní?
Ah, definitely ma, mo mọ abọ́ fọ̀. In fact, gbogbo abọ́ tó wà ní kitchen yẹn, mo ti fọ gbogbo ẹ̀, ó mọ́ tónítóní.
Oh, really?
Bẹ́ẹ̀ ni mà.
Bí o ṣe fọ abọ́ yẹn, ǹjẹ́ o lè bá mi fọ tèmi náà kó mọ́ tónítóní?
Ah, madam, iṣẹ́ kí ni mo gbà? Èmi náà mo ti ń fọ àwọn abọ́ yìí, wọ́n dẹ̀ mọ́ tónítóní.
Ah, irú abọ́ yẹn, irú yẹn kọ́ ni mò ń sọ. As in, abọ́ tọ̀dọ̀ mi, abọ́ ti bí.
But, madam, mi ò rábọ̀ kankan.
Gbẹ́nu sọ́hùn-ún! À ń kí à ń sọ lómi tó kú.
Ẹ má bínú mà.
Ṣé ọmọdé ni ẹ ni? A ló ń bẹ sọ̀rọ̀ abọ́ oúnjẹ.
Ẹ má bínú mà.
Ṣáwọn pé mi láì kí n máa pariwo mọ́ ẹ.
Madam.
Ó mọ̀ pé mi náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Ẹ́ Mo mean as in kó bá mi kó fọ abọ́ mi kó mọ́ tónítóní.
Madam.
Tí n bá gbé ẹ, tí mo gbé ẹ lọ sórí bẹ́ẹ̀dì nínú yàrá mi, ṣé o lè gbé mi délẹ̀ lè rí? You know, ló ṣe é.
Ah, madam, tí n bá gbà láti ṣerú nǹkan tẹ́ ẹ sọ yẹn, ńṣe ló máa kọ̀ dàbí ẹni pé mo mú ìka, mo dẹ̀ fi gún olóore mi lójú ni.
Fi ìka gún mi lójú, fi gún ojú mi, kí ló ṣe é náà? Kí ló ṣe bàbá yìí náà? Kí ló ṣe é? Ah ah, kí ló ṣe é? Ṣọmọdé ni ẹ ni.
Ah, madam, gbogbo nǹkan tẹ́ ń sọ ó yé mi náà, mi kì í ṣọmọdé. Ṣùgbọ́n tábáníkàwò náà, bí ìyàlẹ̀ jẹ́ sí mi, ọmọ yín ni mo jẹ́, àti pé pàápàá olóore mi lẹ tún jẹ́. Mo rántí ibi tẹ́ ti mú mi.
Ọmọ ọ̀dọ́ mi, kò sí bó ṣe lè ń kò rí.
Wetin dey do you now? Kí ló ṣe tó ṣe báyìí now? Ó lọ fẹ́ ra gàrí 200, ó bẹ̀rẹ̀ sí jẹ gàrí wọ̀mù wọ̀mù wọ̀mù. Ṣé èmi ni mo kó bá ẹni? Wo, jẹ́ kí n sọ fún ẹ, láyéláyé ẹ tó máa fi kú, tó bá wá ra gàrí ₦200 tó máa wá rà mí, jọ̀ọ́ torí Ọlọ́run, má dà mí ní gbèsè, má ever wá sí ibi báyìí kó wá máa jẹ gàrí mi mọ́.
Kí ló dé sùn? Mo ìfẹ́ rẹ̀ wà, mo jẹ gàrí nìkan mo fẹ́ rà.
Ẹ wá wèrè wo ló rà? Àtijọ́ ìbò ṣe wá ń gba gàrí ráwìn nìyẹn. Mo tún ní kí n ṣàánú ẹ, kí n fún ẹ ní gàrí ₦200. Ó dẹ̀ débi báyìí, ó bẹ̀rẹ̀ sí wọ́n gàrí mi sẹ́nu.
Ṣé tí máa rí owó mi kì í san ni? Mo máa ń san náà.
Ó jẹ̀bi. Mélòó ló san? Ó sì ń jẹ́ mí ní ₦5,000. Tó o ti san yẹn tẹ́lẹ̀?
Màá san gbogbo ẹ̀ pọ̀.
Ó débi, ó bẹ̀rẹ̀ sí gbé gàrí sẹ́nu. Tí ìbá ṣe pé mo ní kí n ṣàánú ẹ náà, ó lọ ṣí ẹ.
Mo fẹ́ wò bóyá ó kan àbí kò kan ni.
Àríṣẹ́ má ṣe, ó kan kò kan, ìwọ ló bá mi gbé síbí báyìí. Gbó láyé ẹ tó máa fi kú.
Uncle, kí ló dé? Customer mi, kí ló tẹ̀ ń pariwo? Kí ló ṣẹlẹ̀?
Madam, ẹ má bínú jàre. Ẹ mọ̀ pé customer mi nìyí. Mo dẹ̀ like yín gan. Mo like bẹ́ẹ̀ ṣe máa ń ra three bag, four bag tẹ́ bá wá. Ẹ máa ra gàrí, ẹ máa rẹwà. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo bọ̀bọ̀ yìí, ó sọ fún mi pé òun fẹ́ wá ra gàrí ₦200 níbí báyìí. Bí mo ṣe ń wo gàrí fún lọ́wọ́ ló ń bu gàrí mi sẹ́nu, ọmù ọmù ọmù. Ṣó fẹ́ dá mi ní gbèsè?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù ẹ.
Odidi gàrí ₦3,000 ló ti jẹ.
Ah, rárá o, rárá o, mummy, irọ́ ló ń pa ọ̀. Gàrí tí mo ẹ̀ẹ̀mejì péré ni mo wọ́n gàrí yẹn jẹ.
Ẹ méjì wèrè wọ́n. Ẹ madam, ẹ wo bọ́wọ́ ẹ ṣe tóbi tó.
Mi ò sọ pé mi ò jẹ gàrí, but ẹ̀ẹ̀mejì péré ni mà, ẹ̀ẹ̀mejì ni mo wọ́n gàrí sẹ́nu.
Ẹ wo. Ṣẹ́rí, ẹ ní sùúrù. Ṣẹ́rí dìríkà yìí kan ₦1,000 ni. Ó dẹ̀ ti wọ́n, ó ti wọ́n sẹ́nu bí ẹ̀mẹ́ta níbí báyìí.
Ah, no, Ẹ̀ẹ̀mejì yẹn gan kékèké ni mo kàn fẹ́ taste bóyá ó kan àbí kò kan ni.
Ó dẹ̀ méjì. Kékèké kí you díẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Ẹ calm, ẹ calm. Èló ni gbogbo yẹn wá jẹ́?
3,000 ni. No, no.
Mummy, ẹ má fún 3,000 yẹn, irọ́ ló ń pa.
Hello.
Ẹ̀ẹ̀mejì péré ni mo wọ́n gàrí.
Will you allow me speak? Tí ó máa jẹ́ kí n sọ̀rọ̀? Ẹ wo madam, ó ń jẹ mí ní ₦5,000 tẹ́lẹ̀. Ó dẹ̀ tún ti jẹ gàrí 3,000 tẹ́lẹ̀. Gbogbo owó tó ń jẹ mí ₦8,000 ni, madam.
All right. Ẹ má worry, màá fún yín ₦8,000. Ẹ bá mi calculate àwọn ọjà mi tí mo fẹ́ rà kí gbogbo ẹ̀ jẹ́ 500,000. So èló ló jẹ́ pẹ̀lú títẹ̀?
Ó jẹ́ ₦508,000.
Màá fún yín, ẹ kàn, màá fún yín.
Ah, ó yá gbà, bá mi fi ẹ̀wà náà sí.
So gbé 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 carry this thing comot for here jàre.
Kò bá mi.
Sùúrù now.
Madam, ẹ̀yin náà ń fún bàbá yìí láyé.
But wọ́n ti sanwó mi now.
Ẹ má worry, màá fún yín.
Tàbá ṣáà ti san ₦8,000, ó máa ta ẹ̀wà fẹ́mi. Kọ́tẹ́ mi mọ́ ni.
Stop, stop, it's okay, it's okay.
Ah, ah.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, màá fún yín ní 8,000 yẹn. Ẹ jọ̀ọ́, lẹ́yìn yẹn, Ṣé kò sí nǹkan kan mọ́?
Ah, madam, kí ló dé tẹ́ fẹ́ sanwó oníṣẹ́ yìí? Kí ló dé tẹ́ fẹ́ sanwó akúṣẹ́ yìí?
Ṣé tá a bá ti fún yín ní 8,000, ṣé kò sí wàhálà kankan mọ́?
Kò sí wàhálà bọ̀, kò yẹ kẹ́ sanwó akúṣẹ́ yìí náà.
All right, ẹ má worry, màá fún yín, màá fún yín, màá fún yín.
Ẹ ṣé, mummy.
Màá fún
Ẹ but kò yẹ kó gba 3,000. Kí ni mo jẹ? Ọwọ́ tí mo bù gan.
That's okay.
Ogun kill you there.
It's okay, my friend.
No mind am.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé.
Leave am, make you dey talk to me, make you dey follow me talk anyhow.
It's okay, it's okay. It's okay, please. It's okay.
Tí o bá ṣe madam tó sanwó ẹ, wàá rí nǹkan tí màá fojú ẹ rí lè.
It's okay, please.
Ó lọ ṣe oníṣẹ́.
It's okay.
Àríṣẹ́ má ṣe tó yẹ kó lọ máa kó gọ́tà kiri, ó wá ń gbà wí gàrí.
Madam, ẹ bá mi sọ fún kó fẹ́ wà náà sí.
Ẹ wá wèrè wo ló ń fi sí.
What's wrong with you?
Madam, ẹ jẹ́ kí bàbá yìí kó kúrò mi ìfẹ́ rí mọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ kàn. Ah ah, ẹ ní sùúrù, mo ṣáà ti san owó yín fún yín, mo ti sanwó ọjà tó rà.
Ó máa jẹ́ 500.
Ẹ má worry, ibi náà la ti ń rajà.
Ẹwà náà máa wà bẹ́ẹ̀ nìyẹn o.
Ẹwà wèrè wo ló wà?
Ọ ní pé kẹ́ kakú.
Ẹ ní sùúrù.
Ṣé o fẹ́ ṣe orí ibú?
Ẹ ní sùúrù.
Ṣé wèrè òkó bàtẹ? O ò fẹ́ ní ìwòwò ọjà?
Ẹ ní sùúrù.
Madam, ojú yín ni mò ń tì.
Mo ti sanwó náà. Ẹ ní sùúrù.
Mo ti gbọ́. Mo ti gbọ́, màá bá yín pákéjì ẹ̀ ń sìn.
Kí ló ṣẹlẹ̀?
Esma, àtúniláṣìírí ni bọ̀bọ̀ yìí náà. Cause mo kàn ní mo fẹ́ ra gàrí ₦200 because 200 yẹn ló kù lọ́wọ́ mi láyé lọ́rùn. Kí n fi lọ manage. Ṣé mo ní test gàrí tí mo fẹ́ rà ni? Kí n dẹ̀ test ẹ̀ bóyá ó kan àbí kò kan. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣépè fún mi. Ẹ̀yin náà rí i pé mi ò dá lóhùn.
Ẹ ṣé wo ò níṣẹ́ lọ́wọ́ tó ń ṣe bí tó ṣe wá rí bẹ́ẹ̀ yẹn?
Ah, ṣe rí madam, kọ́ ló ń ṣàánú wa ni. Tí kádàrà bá dé bá ẹ̀dá, ìṣẹ̀lẹ̀ ẹ̀dá máa ń dọ̀lẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe ń rí mi, professional barber ni mí tí mo mọṣẹ́ gidi gan. But láti bí 6 months ago níjọba ti wó ṣọ́ọ̀bù bí tá a ti ń ṣiṣẹ́. Láti 6 months ago yẹn di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tọrọ ò bá kọ́bọ̀ lọ́wọ́ mi. Tó bá sọ pé èèyàn broke, tí nǹkan mi bá wà lẹ́yìn broke, mo broke ìjókòó ṣọ́ọ̀ṣì lọ. So.
Sorry about that.
Ẹ ṣé mà.
Ẹ ṣé tí n bá wá bẹ ríṣẹ́ ǹsìn, tó bá ríṣẹ́, ṣé o máa ṣe?
Ah, madam, tẹ́ ẹ bá bá mi ríṣẹ́, kò sí iṣẹ́ tí mo lè ṣe lọ́wọ́ yìí. Mo ti pẹ́ ń lè oṣù kẹfà rèé tí mo ti ń fẹsẹ̀ gbàgbòrò. Kò sí iṣẹ́ tí mo lè ṣe.
Serious?
Ọlọ́run.
Ok, ẹ tí n bá ní kó wá ṣiṣẹ́ lọ́dọ̀ mi, ṣé o lè ṣiṣẹ́ lọ́dọ̀ mi? O lè ṣiṣẹ́ lọ́dọ̀ mi bíi ọmọ ọ̀dọ̀?
Ah, madam, tó bá ti máa yọwó, kódà kẹ́ni kí n lọ fàgbẹ̀, má fà.
O sure kó máa
Tówó bá ti máa jáde, má ṣe. Mi kì í ṣọ̀lẹ.
Ok, iṣẹ́ tó máa ṣe lọ́dọ̀ mi, iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ni o.
Mo mọ̀.
Máa dáná fún mi, máa fọlẹ̀, ó máa ṣe gbogbo nǹkan tí n bá ní kó ṣe, ó máa ṣe fún mi.
Máa dà. Madam, ọmọ arúgbó ni mí, gbogbo àwọn iṣẹ́ yìí, iṣẹ́ sàárà ni, má ṣe.
All right, no problem. Mo ń dóde mechanic mi, ó ń bá mi gbé mọ́tò bọ̀, so mo kàn ní kí n yà lọ́dọ̀ customer mi bíbá, torí ibẹ̀ náà láti máa ń ra àwọn nǹkan tá a bá fẹ́. So má worry, jẹ́ kí n fún ẹ ní káàdì mi.
Ah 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 ah, mummy, mummy, ẹ má ṣe yọnu, mi ò nídìí káàdì yín, ẹ jẹ́ kí n máa tẹ̀lé yín lọlé.
Are you serious?
Àwọn káàdì yẹn, long story ṣe ni.
Pẹ̀lú bó ṣe wà yóò ti ṣe tán.
Mo ti ṣe tán, mo ti ṣe tán, ẹ jẹ́ kí mo lè máa tẹ̀lé yín lọ báyìí.
Má worry, má worry, má worry. Kí ló ń ṣe ẹ́ náà? Mo ti sọ fún ẹ pé kó má bẹ̀rù, mo ti sọ fún ẹ pé kó má worry. Gbogbo inú ilé yìí bó ṣe tóbi tó, èmi ni Ọlọ́run fi ṣe alákòóso ẹ̀. Àbò lẹ́lòmíì tó ń bẹ̀rù jèmi lọ ni.
Rárá mà.
Èmi ni mò ń fún ẹ lóúnjẹ, èmi ni mò ń san salary ẹ. Má bẹ̀rù, má panic.
Ok ma, but madam, kò sọ̀rọ̀ ń bẹ̀, mi ò rò pé mo lè ṣe àwọn level bíi tẹ́ ń gbé mi lọ yẹn. Mi ò rò pé bóyá mo ní courage láti. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, mi ò ní lè ṣe.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Ṣòkòbò ni ẹ ni?
Madam.
Ẹ kí ló ń ṣe? Mo ní kó ní sùúrù, mo ní kó kàn.
Madam.
Kò sípò, èmi ni mo nínú ilé iná, má bẹ̀rù. Kí ló ń ṣe ẹ́?
Madam, kò ṣe pé mò ń bẹ̀rù, but ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò ní lè ṣe.
Ó walk out kúrò níwájú mi. Ó walk out kúrò níwájú mi. Kò sí wàhálà, má worry, ẹjọ́ ẹ kọ́, ẹjọ́ ẹ kọ́. Ìwọ ọmọ ọ̀dọ̀ rádaràda ẹ̀. Èmi ni mo lọ ara mi tí mo sọ pé ọmọ ọ̀dọ̀ ni mo fẹ́ máa bá sùn. Ṣùgbọ́n má worry, má worry, ṣùgbọ́n má worry. Ah, àmọ́ ká má parọ́, bọ̀bọ́ ẹ̀ fine. Ẹ wo bó ṣe fine, ẹ wo bó ṣe ga, ẹ wo bó ṣe, ah, owó ẹ̀ soft. Nínú ilé mi àti ẹ, ò lè escape.
Ọmọ ọ̀dọ̀ mi, ọmọ ọ̀dọ̀ mi, kò sí bó ṣe lè rùn kò rí. Ọmọ ọ̀dọ̀ mi, ọmọ ọ̀dọ̀ mi, ọmọ ọ̀dọ̀ mi, Kò rí. Ọmọ ọ̀dọ̀ mi.
Mr. Man, kí ló bọ́ sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá káàkiri?
Àbá á kejì, tá a bá ń jà bí ká kúkọ̀ wá tẹ̀jẹ́ kí n wọlé.
Wọlé síbo? Mo lọ fẹ́ jókòó sí. Ṣé olóró tó fẹ́ sọ àbí tó bá dẹ̀ sí lọ́rọ̀ tó fẹ́ sọ, kó get out.
Kejì, sínú rẹ̀ ò tí ì yọ sí mi láti gbà yìí ni.
Kí ló fún ẹ l'assurance pé inú mi tilẹ̀ máa yọ sí ẹ pẹ̀lú àwọn ìwà òṣì, ìwà rádaràda tó wù? Wọ́n jẹ́ tètè kúrò bíbá yìí kí kámẹ́rà tó gbé ẹ, torí tán bá gbé ẹ wò, kọ́lọ́njọ́ bọ́nú ẹ̀, má fi tiẹ̀ kó bá mi o. Ilé ọkọ ni mo wà.
Ó mà wá ga o, ẹ̀yin ìyàwó ṣífù, ìbọ̀kọ làwa náà nígbà kan. Wẹ́ wo, Abísọ́lá ni mo wá rí o.
O ò ní nọ́mbà Bísọ́lá kó o pè é kó tó di pé òun kó ẹsẹ̀ òṣì ẹsẹ̀ rẹ̀ dáadáa bọ̀ ní bíbá. Well, next week ní holiday second semester wọn wá máa lọ. Má jẹ́ kí n rí ẹsẹ̀ ní ibi báyìí mọ́, torí o mọ̀ pé ilé ọkọ ni mo wà.
Ah, ilé ọkọ wo ló wà? Ọkọ tó yẹ pé ẹ̀ẹ̀kan láàrin bí ọdún 2 lẹ máa ń ríra yín. Even mo fẹ́ lè sọ pé ẹ̀ẹ̀kan láàrin bí ọdún 3 lẹ máa ń ṣe tibítibí.
Ó dùn ẹ́ ni.
Irú ọkọ ẹ̀.
Ó dùn ẹ́, ó kẹ́ lára ni, ó dẹ̀ máa dùn ẹ́ pa ni, ó máa tẹ́ lára pa ni. Ṣó ti gbọ́? Kò kúrò bíbà yìí, kò ṣe ẹsẹ̀, kò kó lọ, kó má yẹ kí rí ẹ bíbà yìí mọ́.
Eh, dey play. Ṣé ilé ọkọ nìyẹn? Àwọn gbogbo, jẹ́ kí n sọ fún ẹ, gbogbo ayé ló ti mọ̀ pé torí owó ló ṣe fẹ́ ṣìfù tó ti fẹ́ kú tẹni tọ́la tó ń jẹ.
Ó kẹ́ lára ni, ó dùn ẹ́ ni, ó dẹ̀ máa dùn ẹ́ pa ni, ó máa dùn ẹ́ pa ni.
Dey play.
Kó ṣì dànù, kó get out, kó kúrò bíbà yìí.
Ẹ ra mà.
Kí ni orúkọ ẹ̀ yẹn ná?
Tíbẹ̀rì lórúkọ mi mà.
Tíbẹ̀rì. Kí ni Tíbẹ̀rì? Mo ti sọ fún ẹ pé tí n bá ti béèrè orúkọ ẹ, tell me your real name.
Ẹ má bínú mà. Táíwò lórúkọ mi mà.
Bó wá ní kí ló fa Tíbẹ̀rì?
Táíwò yẹn, wọ́n yọ lẹ́tà T tó bẹ̀rẹ̀, wọ́n wá add berry yẹn sẹ́yìn tí yẹn, ó wá fi di Tíbẹ̀rì.
Ẹ gbọ́ wèrè, ó máa ń drop pick up line. Wọ́n á di tí ní wọ́n ló dùn. Ta ló sọ fún ẹ pé odùn ọ̀lẹ olè alápá má ṣiṣẹ́?
Ẹ má bínú mà.
Wo gbogbo àwọn aṣọ tó wà nù laundry basket yẹn, kó make sure pé ó fọ̀ ó mọ́, kó fọ̀ tónítóní fún mi ni. Ó ti gbọ́ ń sìn, kó dẹ̀ iron ẹ̀. So kó kọjá lọ sínú yàrá mi, kó bá mi lé bẹ́ẹ̀dì ẹ̀, kó jẹ́ kó wà òkè. Ṣé o ti gbọ́ ń sìn? And meanwhile, ọmọ mi máa dé láti school lẹ́yìn.
Okay, mo ti gbọ́.
Gbogbo nílé mo gbọ́dọ̀ rí ní mímọ́, clean everywhere for me, okay?
Mo ti gbọ́ mà.
Kó o dẹ̀ bá mi gún iyán. Iyán yẹn, ọwọ́ ló máa fi gún. Ọwọ́. O ti gbọ́ sìn?
But
Pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́, my friend, pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́, ẹ̀fọ́ rírò. Kó o sè é. O ti gbọ́?
Madam, iṣu ti tán lè.
Àbẹ́ ẹ̀rọ dẹ̀. Ó rí pé mo raṣu sínú ilé, ìwọ ló máa sàn yẹn fún mi.
Ọmọ ọ̀dọ̀ mi, ọmọ ọ̀dọ̀ mi, kò sí bó ṣe lè rùn kò rí. Ọmọ ọ̀dọ̀ mi, ọmọ ọ̀dọ̀ mi,
Ẹ kúlé o. Oh, Jesus. Where is that Tom?
Ah, ẹ káàbọ̀ o. Abisola, right?
Sorry. Who are you? Oh, cook tí mọ́mí ṣẹ̀ṣẹ̀ gbà bí?
Bẹ́ẹ̀ ni.
Oh.
Àwa ni à handle kitchen.
Oh, okay. Ó dẹ̀ kú tọ́jú mọ́mí. Wọ́n explain pé òmònà dá, pé wọ́n ló máa ń dáná sí àwọn lẹ́nu. I'm really impressed. Ó ṣé.
Ah, nǹkan tọ́lọ́run fi rán mi ni, because food and nuts ni mo study in school. In fact, African cuisine to be precise. So recipe wà nílẹ̀ bí yẹ̀pẹ̀. Nǹkan tí a bá fẹ́ jẹ, màá dish ẹ̀ jáde fún yín.
Wow. Mi ò lè wait àti taste oúnjẹ yẹn. Really.
Ah, tó bá jẹ́ yẹn ni, oríṣiríṣi ló wà nílẹ̀. Chinese rice mo mọ̀ sè. Indian basmati mo mọ̀ sè.
Really?
Ẹ kọ name ẹ̀, oúnjẹ yẹn wà nílẹ̀ bí yẹ̀pẹ̀.
Oh, ẹ tún máa add iyẹ̀pẹ̀ sínú oúnjẹ.
Ah, irọ́, irọ́, bírú yẹ̀pẹ̀ bẹ́ẹ̀ yẹn kọ́ mò ń sọ o.
Better.
Ó mì pé recipe mi pọ̀ gan.
Oh, okay.
Ẹ mọ̀ bí yẹ̀pẹ̀ ṣe máa ń pọ̀.
Yeah, okay.
Especially yẹ̀pẹ̀ òkun. Bẹ́ẹ̀ ni recipe mi ṣe pọ̀.
I would love to taste your food for real.
Ẹ má worry, ilé nílé, ẹ káàbọ̀.
And okay.
Ah, ẹ má gbé, ẹ jẹ́ kí n bá yín gbé.
Oh, oh, sorry. Ẹ pẹ̀lẹ́.
Irun yẹn kó sínú ojú mi.
Ẹ jẹ́ kí n bá yín fẹ́.
No, ẹ má, kò lọ fà, ẹ má worry.
Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ kí n bá yín. Oh, sorry. Oh, sorry.
Ó kù ẹgbẹ́ yẹn, ibi ẹgbẹ́ yẹn ni.
Okay. Mommy.
Ẹ káàbọ̀, mọ́mí. Ẹ káàbọ̀ mà. Ẹ má worry, ẹ jẹ́ kí n bá yín gbé.
Okay.
Ìyẹn ẹ dárúkọ ẹni oúnjẹ máa ṣe fún yín.
Kò sí wàhálà, Èmi gan mi tiẹ̀ lè wait.
Mi lè wait kẹ́ taste yẹ.
Mom, ṣé kò sí nǹkan kan? Mo rí look yín bẹ́ẹ̀ ṣe wọlé lẹ́ǹkan yẹn. Ṣé àti cook yín ṣe níjà ti tẹ́lẹ̀ ni?
Bísọ́lá.
Ma?
Máa bọ̀ wá jókòó bá.
Okay.
Bísọ́lá.
Ma?
Bísọ́lá.
Ma?
Bísọ́lá, ẹ̀mélòó mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta.
Jọ, ṣé kìí ṣe nǹkan tí mò ń rò ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Ìwọ àti cook. Ẹ́?
Like, kí lẹ̀ ń ro?
No, ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Mo rí i pé tí mo ṣe ń bọ̀ yẹn, ó rẹ̀ pẹ́ fẹ́ máa kiss, àbí báwo?
Èmi àti cook? Uh-uh, no, mommy, that was not what happened.
So what happened?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé bí mo ṣe wọlé nǹkan yẹn, so mo bèrè ta ló wà nílé, 'cause so ó wá jáde, mo wá ní ṣóun ni cook, fine, ó dẹ̀ ní òun ni cook. So ibi tí mo ti fẹ́ gbé bag mi ló wá sọ pé òun máa help mi. Time tó wá wá tí mo fẹ́ fi gbé bag mi, èmi àti ẹ̀ wá bẹ̀rẹ̀ at the same time. So irun mi wá wọ̀ lójú and it was my fault. That was why I was trying to blow his eyes. It's nothing serious. Èmi àti cook, why? No, mommy, stop it.
Ó better. Ó better. Tó pé mi tiẹ̀ fẹ́ kó stoop so low pẹ̀lú cook mi. Because tó bá fẹ́ lọ́kọ, àwọn ọmọ Dangote, àwọn ọmọ president, èèyàn ní Davido now, wọ́n wà ń bẹ̀.
Mommy.
Eh? You better stop that.
Mommy, how can I stoop so low to the cook? Cook for that matter. No, now, mommy, stop it. Ah, I cannot have anything to do with that cook. Why? Why would I do that? Oh, well, mommy, I think I'm done here, sef, 'cause
Uh-uh. But I'm still talking to you.
Mommy, we are done. I don't have anything to say again.
Bisola. Bisola.
Leave me alone.
Okay, ó máa bá mi.
Ọmọ dá mi níbi, ọmọ dá mi Sí bó ṣe lè ń kó rí.
Oh, level tí a jù fún wo dẹ̀ kú náà. Ah.
Ọ̀dọ́ mi níbi, ọmọ ọ̀dọ́ mi.
Oh God, level tí a jù. Ah. Oh God. Kẹ́yìn tí ẹ pé Táíwò bí ó máa mọ̀ please ẹ. Táíwò! Ìyá máa pélé náà kò ní dáhùn. Táíwò! Oh God. Táíwò! Ah. Oh Jesus.
Ah, Bísọ́lá, mo ń gbọ́ bó ṣe ń pè mí, mo ń dáná lọ́wọ́ ni.
Ló ṣe wà ní kitchen látẹ̀ nǹkan tí mò ń pè ẹ́ tó dá mi lóhùn.
Wo ṣáà ti rí oúnjẹ màdámù ní kí n sáré parí, time ti lọ, wọn ní pẹ́ dé.
Torí pé wá ń dáná ni mo ṣe pè ẹ́ tó dá mi lóhùn.
Ó dà, má bínú, mo ní sáré dáná màdámù.
Ṣo mọ game yìí play?
Game wo nìyẹn?
Call of Duty.
Ah, tó bá jẹ́ Call of Duty, mo ń gbìyànjú.
Àti one hour ago ni mo ti wà lórí level yìí, ó ti àjò òde bá bá mi parí ẹ̀.
Ah, mi ò ní lè bẹ́ẹ̀ parí ẹ̀ o. Ìwọ náà wo aago, màdámù ò ní pẹ́ dé, time ti lọ, jẹ́ sáré parí oúnjẹ yẹn.
Gbà yẹn wá ń kọ́. Gbà yẹn wá ń kọ́, tó bá dé, tó bá sọ fún pé mo ní kó bá mi ṣe nǹkan, ṣọ́ máa nà ẹ́ ni.
Ṣó mọ̀ pé bí ò kí ń wọnú kọ́rọ̀ mi wọ̀, jẹ́ kí n sáré parí ẹ̀.
Ọ̀gá fi yẹn lè wá bẹ́ẹ̀ mi parí level yìí, ìyẹn kọ́ ló bá mi. Tó bá dé, Máa mi mo mọ̀.
Ìwọ ló sọ bẹ́ẹ̀ o. Ìwọ ló ní kí n bẹ́ẹ̀ play ẹ̀ o.
Mo mọ̀, jòkó à.
Ó dà pé mo dá stage yìí mọ̀ jẹ́.
Yọ ó ti take time jù látẹ̀ǹkan. Ah ah, nísinsìnyí o ti sáré pa.
Ṣé ìwọ rí ìbọn tèmi gbà?
Ó mọ play o, fuck.
Ò rí ìbọn tèmi gbà, ìbọn yẹn ó strong gan.
Mo rí, èmi náà mọ play na level ló kọ́ wa.
Ẹ̀hẹ́n, bọ́ọ̀bù ẹ̀ ìwọ kẹ̀. Ta ló ń bá ṣe ọ̀hún bí ẹ dá. Bọ́ọ̀bù ẹ̀. Madam ti dé. Wo Bísọ́lá, mi ní lè bá ẹ play game yìí mọ́. Madam ti dé, ìwọ náà ṣáà ti rí. Continue, má worry, jọ.
Kò sí bó ṣe lè ń kó rí. Ọmọ ọ̀dọ́ mi níbi, ọmọ ọ̀dọ́ mi ní. Kò sí bó ṣe lè ń kó rí. Ọmọ ọ̀dọ́ mi níbi, ọmọ ọ̀dọ́ mi ní. Kò sí bó ṣe lè ń kó rí. Ọmọ ọ̀dọ́ mi ní. Ọmọ ọ̀dọ́ mi ní, ọmọ ọ̀dọ́ mi ní. Kò sí bó ṣe lè ń kó rí. Ọmọ ọ̀dọ́ mi ní, ọmọ ọ̀dọ́ mi ní. Kò sí bó ṣe lè ń kó rí. Ọmọ ọ̀dọ́ mi ní. Ọmọ ọ̀dọ́ mi ní, ọmọ ọ̀dọ́ mi ní. Kò sí bó ṣe lè ń kó rí.
Madam.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Farabalẹ̀.
Mummy, kí lẹ̀ ń ṣe yìí?
Ta ni mọ́mì ẹ̀? Ó dá yẹ ẹ̀ mọ̀. Yẹ ẹgbẹ́ mọ iye ọmọ tó bí. Bísọ́lá nìkan lọmọ tí mo bí. Ṣó ti yé ẹ?
Àti pé kí ló máa ń ṣe é gan? Wọ́n náà máa ń ṣe bí original. Oríṣiríṣi.
I'm sorry ma, èmi náà ń ṣọmọdé. Gbogbo nǹkan tẹ́ tí ń bá mi sọ láti jọ ó yé mi náà, but.
Bọ́ tó ṣíwọ́ ló ń sọ. Àló níṣẹ́ ni ẹ́. A ní ká mú ẹ kúrò nínú ìṣẹ́ oṣooṣì. Ẹ́ rádaràda.
Ọmọ ọ̀dọ́ mi ní, ọmọ ọ̀dọ́ mi ní.
Wò ó, dàbí pé iṣẹ́ yìí ó ti sún ẹ. Tó bá dẹ̀ ti mú tó kọ̀ láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe nínú ilé, ó máa jáde, ó máa get out ni, ó máa padà síbi tó ti ń bọ̀. Idiot. Bísọ́lá, Bísọ́lá, mo rí nǹkan tó post lórí WhatsApp status ẹ. Is that for breakup?
You broke up with me.
Who?
Debo.
Àtìgbà wo nìyẹn ti ń ṣẹlẹ̀?
Since yesterday.
Ah ah. Látànà. Bísọ́lá, adẹ̀jọ́ wà nínú ilé. Nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀. Ó dẹ̀ bùn mi gbọ́. That's not fair enough.
I know, Mom. I don't want to tell you because I know you will be worked up. I know if I tell you now, it will break your heart too. And I don't want to break your heart.
Bísọ́lá, irú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí, òun ló ṣẹlẹ̀ nínú movie kan tí mò ń wò lọ́wọ́ ń sìn. Àwọn Korean movie yẹn ni. There is this guy, bóun náà ṣe fi ọmọbìnrin yẹn sílẹ̀ lójijì nìyẹn. Ọmọbìnrin ọ̀hún, òun ti rò pé òpin ayé ti dé. Ó fẹ́ẹ́ lè lọ pa rẹ̀ until nígbà tí ọmọbìnrin yìí tó ṣẹ̀ṣẹ̀ wá summon courage láti move on pẹ̀lú life ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá pàdé ọmọkùnrin míì tí yẹn wá nífẹ̀ẹ́ tọkàntọkàn. Ọmọbìnrin tí mò ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ yìí, ó padà di millionaire through ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ pàdé. Ó wá ń jealous, ó wá fẹ́ padà wá. Ọmọ mi, I know you will be great. Tí wọn náà bá ti wá summon courage tó ṣara gírí, wàá rí ẹni tó máa nífẹ̀ẹ́ tọkàntọkàn, wàá rí i pé Débọ̀ yẹn ó máa fẹ́ padà wá. Don't accept him. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́. Má sunkún mọ́, adùn ló ń gbẹ̀yìn ewúro. You will be great. It shall be well with you. Ọkọ mi. Ó yá, promise me. Pé ò ní sunkún mọ́. Promise me, my baby. Ọkọ mi. Ọmọ wọn ló jẹ́. Òjé ìpẹ̀tù. Ọkọ mi. Ọmọ amúkúnlẹ̀ tí ó wà ẹni ṣe. Má sunkún. Stop crying. It's okay. Hmm? Sorry, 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 sorry. There. You know mommy loves you. Hmm? Do you love me too?
Yes.
Okay, my love, stop crying. Hmm? Stop crying, stop crying. That's my girl. Mm.
Ọmọ ọ̀dọ́ mi, ọmọ ọ̀dọ́ mi, kò sí bó ṣe lè ń kò rí. Ọmọ ọ̀dọ́ mi, ọmọ ọ̀dọ́ mi.
Bísọ́lá, mo wọnú kitchen sìn, mo rí gbóúnjẹ tí mo gbé wá fún ẹ ní breakfast. Níṣẹ́ ló dá padà sínú kitchen. Ó jẹ́ kí ló ṣẹlẹ̀? Ṣé kò dùn ni?
Wo, mo wà okay, mi ò jẹun, torí ẹ̀ mo ṣe dá padà.
Ìtorí ẹ̀ náà mo ṣe gbélé wa, mo wò pé gbà tó ti jẹ yẹn kí n replace ẹ̀ pẹ̀lú eléyìí. Torókunú la fi ń gbé títà. Ìwọ náà wò, mo sáré microwave jollof rice yìí. Mo dẹ̀ bẹ́ẹ̀ wá coke tó chill àti bottle water sí kó tẹ̀lé fi ní strength.
Mo ní mo ti wà okay. Ṣé o gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ ni? Carry this food away. Má ní mi lára, ebi ò pa mí. Gbogbo nǹkan tí ẹ ò mọ̀jú oúnjẹ, oúnjẹ, oúnjẹ. Ṣọ́n fún oúnjẹ ṣí ẹ ni? Ah ah. Gbé oúnjẹ ẹ lọ, mo ti wà okay jọ.
Abisola, you and I know that o wà okay. For like bí 3 days ago nsìn, o ti ń wà moody, o cheer up nulẹ̀. In fact, you hardly talk to anyone. If there's anything tó ń bother ẹ, sọ fún mi now.
Ṣé inú etí ń dùn ẹ ní? O ò gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ. Mo sọ fẹ́ pé mo wà okay, mi ò jẹun, kó gbóúnjẹ òṣì tó gbé síwájú mi kó gbé kúrò. Ṣọ́ fi ṣí ẹ ni? Ah, àbí kí ló fún ẹ ní effrontery tó fi jòkó síwájú mi tó fi feel pé lè má bá mi sọ̀rọ̀? Ṣé o ti gbàgbé pé cook lásán ló jẹ́ nu lẹ́yìn? Ṣó wà okay ṣá? Kó gbóúnjẹ òṣì tó gbé síwájú mi kó gbé kúrò. What nonsense.
Kò sí bó ṣe lè ń kò rí.
Ọ̀rẹ́, ah ah, ó dẹ̀sí o. Tó bá ń wá dìdìrín ayé àtọ̀run, ìwọ ló ẹ̀kan mú. Irú ìyá tó fine tó pupa bẹ́ẹ̀ yẹn, ẹ ìyá yẹn ń gbé súnmọ́ ẹ, wá ń ṣe bí àsè. Ṣó ìṣe dẹ́kọ̀ ni?
Kò rí bó ṣe sọ yẹn. Lóòótọ́ ìyá yẹn fine, ó ṣe gbogbo ẹ̀, but káàtẹ̀ lẹ́ni tí mo mọ̀ rí ni a sì gbọ́ yẹn. Ṣùgbọ́n ìyá yìí olóore mi ni. Ìwọ náà mọ iṣẹ́ tí mò ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé ìyá yìí rí mi. Àtìgbà tí mo ti ń bá ìyá yìí ṣiṣẹ́, mo ti ń gbádùn, èmi náà ti ń rí change díẹ̀díẹ̀. Ṣé you understand? Kó wá ó ń ṣe mí lára bákan, kó wá jẹ́ pé irú mi ni màá tó wá lọ máa bá ìyá yẹn máa ṣàwọn rubbish yẹn.
Ó mọ nǹkan, jẹ́ ká switch. Kémi lọ sínú ilé yẹn, kémi lọ ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ìyá yẹn. Ẹ wàá rí pé láàrin oṣù kan màá gbé Benz jáde kúrò nílé yẹn. Wake up bọ̀bọ̀, wake up, kó sọ jí. Ó lè ń ṣe bí ọmọdé. Ah, ah. Ronú kó járe, Èkó ló wà.
Ìyá yẹn, bí ọmọ mo ṣe jẹ́ sí ìyá yẹn, ṣo mọ̀ ṣá?
Irọ́, àmọ́ pé bí ọmọ ló ṣe jẹ́ sí ìyá yẹn, but téèyàn bá ráwọn opportunity, èèyàn máa ń lò ní ọ̀rẹ́ ẹ̀ tètè opportunity ẹ̀.
What if tó bá jẹ́ pé trap ni ìyá yẹn ń dẹ fún mi nǹkan?
Èwo ni wòlíì?
Alàgbà, ah, alàgbà, Olúwa rán mi sí yín.
Ṣé mi àbá òun?
Ẹ̀yin kọ́, àwọn.
Kò lè jẹ́ mi náà, èmi náà mọ̀.
Arákùnrin, ẹ̀mí Olúwa ní kí n sọ fún yín pé oko ìparun kan wà tó fẹ́ fojú jọ adùn lójú tiyín.
Ṣé èmi?
Ìparun ni. Bẹ́ẹ̀ ni alàgbà yìí ni mò ń bá wí. Ẹ má ṣe o.
Kò ṣe ní ṣe.
A ní wọn ò ní ṣe.
Kò ṣe ní ṣe.
Kò ní ṣe.
Bàbá alàgbà, ṣebí èmi lẹ̀ ń bá sọ̀rọ̀, mò ń gbọ́ yín, kí lẹ sọ?
Ìparun náà tẹ́ ẹ bá ti ṣe kò ní àtúnṣe mọ́ fún ọmọ ènìyàn. Àfihàn mi jù bẹ́ẹ̀ yẹn lọ. Àlàáfíà.
Ah.
Ogun kò lè lé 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 k'Olúwa má ṣe.
Ṣòro àwọn eléyìí, wọ́n máa ń tọrọ owó ni. Ládùúgbò tí mò ń gbé, wọ́n ti tọrọ owó bí èèyàn bíi márùn-ún. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe sórí bọ̀bọ̀ jára ẹ̀ sórí ìyá yẹn, ó máa tètè ṣe kí ni.
Hello. Ah! Daddy, daddy, daddy jábọ́ látòrí òkè.
Ah!
Aw, ṣé ládàtọ̀ ló ò da ni àbí báwo? Ah, ó ti cut. Wọ ọ̀rẹ́, a máa ríra.
Wọ́n ní daddy jábọ́. Ọ̀rẹ́, má gbàgbé nǹkan tí mo sọ fún ẹ o, má gọra ẹ̀ kó ló wá o. Oh.
Ọmọ ọ̀dọ̀ mi, kò sí bó ṣe lè ń kò rí. Ọmọ ọ̀dọ̀ mi, ọmọ ọ̀dọ̀ mi, ọmọ ọ̀dọ̀ mi.
Mummy, ẹ káàsán ma.
Báwo ni?
Ǹgbà tí ẹ rán mi iṣẹ́ lẹ́ǹkan yẹn. So bí mo ṣe ń padà bọ̀, mo receive call kan. Wọ́n sọ pé daddy mi jábọ́ látòkè, pé wọ́n kán lẹ́sẹ̀.
Wọ́n jábọ́ látòkè, wọ́n kán lẹ́sẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣé èèyàn tí wọ́n ṣubú ni?
Ah, rárá mà, èèyàn tí wọ́n ṣubú, kápẹ́ńtà ni wọ́n. So wọ́n lọ ṣiṣẹ́ lórí roof ni, wọ́n wá jábọ́, ẹsẹ̀ wọn wá kán.
Ah ah, bàbá oníbàbà, kí ló dé?
Ah, ìyẹn gan ló tẹ̀ gbé mi wá, mummy. Wọ́n sọ pé condition wọn critical gan. Wọ́n sọ pé in the next one hour tí a bá ti rí owó mú sílẹ̀, ó possible kí wọ́n gé ẹsẹ̀ yẹn.
Ah ah, kí ló tó ṣe máa gé? Kí ló dé? Kí ló lè tó tó yẹn?
Wọ́n ní pẹ́sẹ̀ yẹn pé bóyá jábọ́ yẹn pé ó ti rún gan.
Ah ah.
So Bẹ́ẹ̀ ni, mummy.
Just like that? Ó lágbára o.
So nǹkan tó jẹ́ kí n wá ni pé mo ti pe àwọn ọ̀rẹ́ mi kan tí mo mọ̀ bóyá wọ́n lè help me. But ìgbà tí mi ò rí ni mo fi ní kí n wá bóyá ẹ lè yá mi ní 3 months salary up front kí n tiẹ̀ fi clear debt kó má gẹ̀ẹ́sẹ̀ daddy mi.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni mà.
Èló ló powó yẹn?
200,000 ni mà.
Anyway, 200,000. Mo lè fún ẹ.
Ah, ẹ ṣé mọ́mì, mọ́mì, ẹ ṣé.
Mo náà mọ̀ pé mo lè fún ẹ.
Ẹ ṣé gan ma.
But you know what? Ó ṣàrí pé mi náà ti ń béèrè nǹkan lọ́wọ́ ẹ látijọ́ tó fún un. Ó dẹ̀ mọ̀ pé nowadays, ṣe fún mi kí n ṣe fún ẹ ni. So àfi tó bá yẹ pé wá fẹ́ kán kí ẹsẹ̀ daddy ẹ ló kù.
Ah, ah, mọ́mì, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ tiẹ̀ kọ́kọ́ kó owó yẹn fẹ́mi náà kí n kó lọ sí hospital. Tí wọ́n bá ti treat ẹsẹ̀ daddy tán, a máa máa sọ ilé mà.
Ìwọ náà mọ̀ pé mo lè fún ẹ. Tó bá ti ṣe gbogbo nǹkan tí mo fẹ́, ṣé mo ṣe ń lọ sìn, fẹ́ lọ lie down sórí bed. Ṣó ti yẹ ń sìn, so kó wọlé, kó wá bá mi, kó wá ṣe nǹkan tí mo fẹ́ fún mi. So owó yẹn màá fún ẹ.
Ah, mọ́mì, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kò ṣe pé bóyá mọ́mì ẹ ṣe kọ́kọ́ kó owó yẹn fún mi náà. Hello.
Hello bọ̀dá mi, dókítà ní tí ẹ bá tètè sanwó yẹn, ó máa gẹ́sẹ̀ daddy o.
Ah, kí ló dé? Kọ́ máa gé, kọ́ ní sùúrù, kọ́ ní sùúrù. In the next 20 minutes máa get back. Èmi náà sáré kiri ni, mi ò tí ì rówó yẹn.
Ah,
Kọ́ máa gé, kọ́ máa gé, ẹjọ́ ẹ jẹ́ kọ́ ní sùúrù.
ìkọ́ tó sọ nìyẹn o.
Ọmọ, irú wàhálà ò lè lè báyìí, irú wàhálà ò lè lè báyìí, Ọlọ́run ṣàánú. Eh?
Ọmọ ọ̀dọ̀ mi ni, kò sí bó ṣe lè ń kó rí. Ọmọ ọ̀dọ̀ mi ni, ọmọ ọ̀dọ̀ mi ni, kò sí bó ṣe lè ń kó rí.
Ah, ọmọ Táíwò ṣó ní ṣe kinní báyìí? Táíwò ṣó ní ṣe kinní báyìí?
Ọmọ ọ̀dọ̀ mi ni, ọmọ ọ̀dọ̀ mi ni, kò sí bó ṣe lè ń kó rí.
Ah, this is temptation. No.
Ọmọ ọ̀dọ̀ mi ni. Ọmọ ọ̀dọ̀ mi ni, ọmọ ọ̀dọ̀ mi ni, kò sí bó ṣe lè ń kó rí.
Mọ́mì, mọ́mì, mo ti ṣetán láti ṣe nǹkan tẹ́ sọ yẹn.
Ẹ̀hẹ́n, níbo ló forúkọ sí tẹ́lẹ̀? That's my boy. Ó yá, máa bọ̀. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ó yá. Máa bọ̀ now. Ah, ah. Kí ló ń ṣe ẹ́? That's my boy. Ó yá, máa bọ̀. Máa fún ẹ, má worry. Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ẹni máa fún mi ní double owó yẹn.
Máa fún ẹ. Ah, ṣé mi ìwọ náà mọ̀ pé mo tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ. Ẹ́ máa bọ̀.
Madam, mo fẹ́ ṣe kinní yìí o.
Máa bọ̀ now. Èló ló po owó yẹn ná?
200,000 ni.
Máa double ẹ̀ fún ẹ. 200,000. Máa fún ẹ ní 500,000.
Ah, mọ́mì, ẹ máa fún mi 500,000?
Yes now. Yes. Máa fún ẹ.
But 200,000 péré la need.
Má worry. Ṣé mo sọ fún ẹ láti ṣọ́ iná, máa fún ẹ. Máa bọ̀. Ó yá.
Ẹ máa fún mi?
Mo ní máa fún ẹ. Ah ah.
Mọ́mì, ẹ mọ̀ pé nǹkan tí mo fẹ́ ṣe yìí kò yẹ kí n ṣe.
Máa bọ̀, má worry.
Ìyá mi lẹ jẹ́ o, ṣẹ́ mọ̀.
Yá. Máa bọ̀.
Mi ò fẹ́ ṣe o.
A ní kó máa bọ̀, máa fún ẹ. Má worry.
Condition ló fà á o.
Mo ti gbọ́. Má worry, máa bọ̀.
Ẹ ṣáà tí ní ẹ máa fún mi gbogbo owó yẹn.
Mo ní máa fún ẹ. Ṣé bí 200? Mo dẹ̀ ti ní máa fún ẹ 500. Ìwọ ṣáà máa bọ̀. Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ẹ ti ní ẹ máa fún mi gbogbo owó yẹn.
Máa fún ẹ náà. Kí ló ṣe ẹ́ náà? Ah, má pé tó ń ṣe slow slow báyìí, ó yá down.
Máa bọ̀. Ó náà wàá dùn mí nínú. I will make you happy. Yá, máa bọ̀. That's my boy. Máa bọ̀ now. Be a good boy. Ah, ah.
Mummy, sapá ló fà o.
Oh.
Mi ò fẹ́ ṣe o.
Máa bọ̀ now, fi story lẹ̀.
Sapá ló fà o.
Ó yá, máa bọ̀.
Sapá ló fà o, mummy.
Don't worry.
Mo ò fẹ́ ṣe o.
Ó yá. That's my boy.
Mummy, mo ò fẹ́ ṣe o.
Oh. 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 Oh my God.
Mummy, mo ò fẹ́ ṣe o.
My boy.
Sapá ló fà o.
Oh. Oh.
Mummy, ẹ̀yin lẹ ní kí n ṣe o.
Oh.
Mummy, ẹ̀yin lẹ ní kí n ṣe o.
Oh.
Ọlọ́run mọ̀ pé mo ò fẹ́ ṣe o.
Oh. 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 Give it to me. That's my babe. Oh. Oh. Oh.
Ah. Mummy, ẹ̀yin lẹ ní kí n ṣe o. Mi ò fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Oh. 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 Oh.
Ah. Mummy, ẹ̀yin lẹ ní kí n ṣe o.
Oh.
Kò sí bó ṣe lè ń kó rí.
Oh. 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 Oh.
Ọmọ ọ̀dọ́ mi ní.
Ah.
Kò sí bó ṣe lè ń kó rí.
Sorry. That's my boy. Ó yá, fún mi l'account number. Mo pé mi ò lè sọ̀rọ̀ kí n sọ pé mi ṣe bẹ́ẹ̀. Kí ló ń ṣe ẹ́ náà? Fún mi l'account number. Ó yá náà. Kí ló ń ṣe ẹ́? Ẹ pé fún mi. Ṣó fẹ́ ṣé ká ṣe díẹ̀ sí ọ̀yà?
Ah, no, ah, mummy, ó ti wà okay for now. Bí ṣe máa dé hospital yẹn, on time ló ṣe kókó báyìí.
Ẹ mo ní ó yá, fún mi l'account number kó tètè lọ. Pẹ̀lẹ́. Àbí ṣó fẹ́ anything?
Mi ò mọ̀ lórí, ẹ jẹ́ kí n wo orí fóònù.
Okay. At least, ah, o ṣe.
00.
Okay.
14.
Yes.
41.
Okay.
47.
Ó yá, wo, mo ti bẹ́ẹ̀ ṣe 500,000.
Ah, ó ti wọlé, mummy.
Ẹ̀hẹ́n, mo sọ fún ẹ náà. Tó bá ti gbà, anytime tí màá ṣáà ti pè, máa dá mi lò. Nǹkan tí wọn náà bá ti fẹ́, màá máa ṣe fún ẹ. Kékeré lélẹ́yìí náà. Ṣé bó o mọ̀ mí? Màá ṣe fún ẹ.
Ẹ ṣé mà.
All right then. That's my babe. Ah, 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 ah. That's my for me. That's my boy. Ó yá. Ó yá, tètè lọ freshen up kó sì ti lọ bá wọn. Take care, kó bá mi kí wọn o. Ò dá mi lóhùn. Yes.
Ọmọ ọ̀dọ́ mi ní, ọmọ ọ̀dọ́ mi ní, kò sí bó ṣe lè wù kó rí.
Good morning, Mommy.
Good morning, darling.
Your tea.
How are you?
I'm fine.
Oh, you brought it for me.
Yes, ma'am.
Thank you.
And Mom.
Yes, darling.
Mo notice àwọn kankan nínú ilé which I don't like.
What's that?
Mo ń gbọ́ àwọn strange sound láti inú room mi lánàá. Ó jọ bí ìpẹ́ wà pẹ̀lú ọkùnrin. And then ìgbà tí mo máa calm down, tí mo máa listen to voice yẹn dáadáa, Ó jọ voice cook wa Taiwo. Hope it's not what I'm thinking.
Bóyá òun lálàá ni, because mi mọ bí tó ti ń gbọ́ ògbó yẹn.
No, mommy, mi ò lálàá, mo mọ̀ nǹkan tí mo ń sọ. I know what I'm talking about.
Wo jojojojo, torí Ọlọ́run, mi ò ráyè gbogbo ẹjọ́ wẹ́wẹ́ yẹn. Inú mi ṣe ń dùn láti jọ yìí ni. Ìwọ tún wá wá, o tún wá fẹ́ bà mood mi jẹ́. Kí ló ṣẹlẹ̀? Jojojojo, torí Ọlọ́run, fi mí sílẹ̀.
Kì í fi yín sílẹ̀ àbí?
Wo tó bá jẹ́ tiẹ̀ nígbà pẹ̀lú gbà.
So because of that, you're rejecting my tea.
Please leave.
You are rejecting my tea, mommy. Okay, no problem. I will leave you.
Ah ah. Abẹ́ wàá gbà mí ni, irú kí ni gbogbo pálapàla yẹn láti jọ tí mo ẹ̀ṣẹ̀ tún ríyàn, tí mo ríyàn tó ń múnú mi dùn, tó ń ṣe mí dáadáa, tínú mi ń dùn. Kó ṣọ́ ara ẹ, kó lọ ṣayé ẹ, kó yẹ kébì náà ṣayé mi.
Ọmọ ọ̀dọ́ mi ní kò sí bó ṣe lè wò rí.
Ah, Bísọ́lá, kí ló ṣẹlẹ̀? Ah, iná ìgbé ẹni o ò bá má ti lo socket yìí, ó ń shock. Ó bá má ti charge ibi socket yìí. Àárọ̀ ìdẹ́nu mo ṣe sọ fún madam, electrician gan yìí ń bọ̀. Pẹ̀lẹ́. Ah, ok, o fẹ́ connect ring light. Jẹ́ kí bẹ́ẹ̀ ṣe. Ah, pot eléyìí ló lọ try. Pot yìí ń shock. Tó bá tẹ̀sí já àwọn méjì tó wà lọ́wọ́ inú yẹn ni, ó sì pay. Sórí this particular pot, jọ nítorí Ọlọ́run, má dé bẹ́ẹ̀ mọ́ until the electrician bá dé tó wá rectify ẹ̀.
So lọ́kàn rẹ̀ báyìí, mo máa rò pé mi ò mọ̀ pé òun bá mọ́ èmi sùn. Ẹ́ o rò bóyá mi mọ̀ pé òun bá mọ́ èmi sùn ẹ́ ìyá tó ti lè bí ẹ lọ́mọ. How old are you sef? Ṣé wọ́n kọ́ ni mò ń bá wí ni?
24.
You see? And you are sleeping with a woman that is old enough to born you. Are you not ashamed of yourself? Would you promise me one thing, Taiwo? Please, don't sleep with my mommy again. Ṣùgbọ́n nǹkan tí mo sọ.
Okay.
Okay. Okay, Taiwo. Nǹkan tó máa sọ nìyẹn.
Mo ti ṣe, ó ti tàn, ó ṣáà ti rí. So avoid socket first one ni o.
Ọmọ ọ̀dọ́ mi ní kò sí bó ṣe lè ń kó rí.
Abisola mi.
Yes, mommy.
Irun ẹ̀ yìí máa fine kẹ̀.
Thank you.
Ah, eléyìí ni mo rà wá fún ẹ láti Germany o.
What? No?
Ah, are you serious?
Yes, mom. In fact, ọwọ́ ọ̀rẹ́ mi láti school ni mo ti rà.
Ah ah. Oh, mi ni ẹ̀.
Yes, now.
So irú àwọn nǹkan tó dáa báyìí wà ní Nàìjíríà? Ó láti jẹ́ pé àti abroad ni ọ̀rẹ́ ẹ̀ ti máa ń import àwọn eléyìí o.
Yes, mommy. In fact, 100% human hair ni.
So beautiful.
Yeah.
That's my babe. You look good.
Mommy.
Yes, darling.
I don't think Taiwo is longer needed in this house.
Why? Kí ló ṣe fún ẹ?
I don't know. Mo kàn feel pé àwọn iṣẹ́ tí Taiwo ń ṣe yẹn, obìnrin ló yẹ kó máa ṣe. In fact, mo ní ọ̀rẹ́ mi kan, school daughter mi ni, Biliki. She can cook anything cookable. Kí ni Taiwo ń ṣe? Wọn ò bí dá lẹ́gbẹ̀ẹ́ Biliki. I think we should employ that girl. She's perfect. I love her.
Ah, kí ló ṣe? Ṣé Táíwò ṣe ẹ̀ ni?
No, it's not like that. Mo kàn feel pé obìnrin ni yín, obìnrin ni Bílíkì. Iṣẹ́ tẹ́ bá lè rán Bílíkì, ẹ lè rán Táíwò. So I was just suggesting.
Ah, no now. No, Bílíkì tó ń sọ yìí, ṣó lè ṣiṣẹ́ ọkùnrin ni? Ṣé tí Táíwò ń ṣe iṣẹ́ agbára? Ẹni tó ń sọ yìí, ṣó lè fi ọwọ́ bà kó fi gún iyán nínú odó? Ẹ́ kò lè ṣe now. So jọ, bá mi fi Táíwò lẹ̀ bẹ́ẹ̀ yẹn jọ torí Ọlọ́run. So tó bá dẹ̀ ṣe tán, kó bá mi nínú mọ́tò, kí mọ́tò mi dà, gbà lọ́wọ́ mi.
Eh?
Ṣé èmi àti mọ́tò.
Shut up! Ta ló sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀? Kó yẹ má jẹ́ nǹkan tí mo rò, cause àná yẹn tí mo kọjá, ó dàbí mò ń gbọ́ ouch, ish, kìnnìkan kìnnìkan, kí ni gbogbo nonsense ariwo tí mò ń gbọ́ yẹn? Mo wá dúró, mo farabalẹ̀ for like 2 minutes, mo wá rí pé wọ́n ló bọ́ stand. Irú rubbish wo nìyẹn? Kí ló ń bá mọ́ èmi perform? So mọ́ èmi wá di toy tó fẹ́ fi máa fi wọ́n máa ṣeré àbí? Let me see you try that again. Let this be the first and the last I would notice that kind of things. You this rubbish, ọmọ àtòkò wa balẹ̀ jẹ́ oṣù rádà rádà.
Ṣé fault mi ni? Kò ṣe fault mi nà. Mo ti ní mo fẹ́ ṣe tẹ́lẹ̀, mo ti mọ̀ pé àwọn rubbish tó máa máa dálẹ̀ náà dédé.
Èwo làwọn ilé ìtọ́kàn ń ṣe yànmàyànmá, wọ́n ṣe ń dandan ṣe. Ah! Ọjọ́ ti lọ, ẹ gbà mí. Bísọ́lá! Bísọ́lá! Abísọ́lá!
Mummy.
Ah, Bísọ́lá, kí ló dé tí mò ń pè látàárọ̀ tó ń ka mi lọ? Kí ló ṣẹlẹ̀?
Mo ń dá yín lóhùn.
Bísọ́lá, àwọn oúnjẹ inú kíṣìn yẹn ó ti tán, àlóúnjẹ kankan bẹ̀ yẹn mọ́. Ṣó ti gbọ́? Ó máa ní láti wá lọ sí ọjà ń sìn. Jọ, especially kó yà lọ́dọ̀ bọ̀bọ́ tó máa ń pa ẹran fún wa, goat meat yẹn. Jọ, make sure pé wọ́n pa ẹran yẹn lójú ẹ̀ kó dúró. Dẹ́nu mọ̀ pé àwọn alápàtà yẹn wọ́n máa ń jí ẹran. Jọ, please make sure pé o wà ń bẹ̀. Ṣó ti gbọ́? Tó bá ti wá ń bọ̀, ẹ yà níbi Domino Pizza yẹn. Kẹ́ try láti get parfait fún mi. Bowl ńlá tá a máa ń rà yẹn. Ṣó ti gbọ́? Ó rẹ̀ mí ọkọ mi. Mo mọ̀ pé mi ló yẹ kí n lọ. So ìwọ àti Táíwò lẹ máa lọ. Táíwò! Táíwò! Òun náà máa kàyàn lóòní.
Wáyé tèmi àti Táíwò tún ṣe fẹ́ lọ sọ́jà báyìí? Ẹ ṣé mi nìkan ò lè dá lọ sọ́jà ni? Any small thing nínú ilé ìtẹ́ bá ti fẹ́ ṣe, máa mọ̀ pé Táíwò this, Táíwò that.
Is there anything?
Ṣé ẹ ṣe kúkú fi Táíwò ṣọmọ gbà yẹn? Ẹ wo, èmi nìkan ni màá dá lọ sọ́jà yẹn. Kí ló dé tí Táíwò ṣe máa tẹ̀lé mi lọ? Ṣé mo jẹ́ baby ni mi ò lè dá lọ sọ́jà? Ẹ wo, èmi tí lọ ń tèmi o. Wàá máa pè wọ́n gan, wàá ti sáì máa bọ̀. Ó ṣe kúkú di ọmọ wọn gbà yẹn? Àbí kò gbélé wa sórí rubbish.
Bísọ́lá. That's okay. Wo Táíwò, má dàlú, ìwọ kọjá báyìí. Wá bá mi massage ẹ̀yìn mi. Jẹ́ kó máa lọ. Jọ, ẹ̀yìn mi, ó ṣe. Táíwò, bá mi ṣe dáadáa náà. Ah. Oh. Ah. Oh. Oh my God. Táíwò ṣe dáadáa náà. Òkè yẹn, fọwọ́ sókè yẹn dáadáa. Okay.
Oh.
Ọmọ ọ̀dọ̀ mi ní, ọmọ ọ̀dọ̀ mi ní, kò sí bó ṣe lè ń kò rí. Ọmọ ọ̀dọ̀ mi.
Bisola, calm down. Ṣòrí mo wá apologize ni pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nulẹ̀. Nígbà míì, tá bá rí ọ̀daràn tó fún ìyá ẹ̀ lọ́rùn pa, tá bá fún ní chance kó explain, ó possible kó jàre o. Ṣòrí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin mi àti madam, ó lè rò pé bóyá mo mọ̀ọ́mọ̀ ń ṣe ni. Sórí gbogbo ẹ̀ pátápátá, ó yé Ọlọ́run àti ìwọ, ṣùgbọ́n kò yé mi. Mo máa ti make up mind mi pé anytime tí máa ti rí madam, mi ìfẹ́ ní kankan bá wọn ṣe pọ̀, but kò kí ń possible fún mi kí má ti fojú mi kàn wọ́n báyìí ni. Mi kì í mọ̀ nǹkan tó máa ń spark ní brain mi. Màá kọ́ rí pé mo ti bára mi lórí bed, but mo á mọ̀ pé inú ẹ̀ ò dùn sáwọn nǹkan ẹ̀. All I need from you is forgiveness. Kò jẹ́ kí inú ẹ̀ yọ sí mi. If at all kó jẹ́ the last thing tó máa ṣe fún mi kí n tó kúrò nílé yìí nìyẹn, I will appreciate it. Right from this moment, tó bá ní kí n kẹ́rù mi kí n máa lọ, kò jẹ́ kí inú ẹ̀ yọ sí mi. That's all I need. Bisola, jọ̀ọ́ má bínú sí mi. And I will leave this moment if you want me to.
Ah, Bísọ́lá,